Afẹ́fẹ́ ń bẹ́ kò fẹ́ gbígbóná rí. Bó ṣe ń fẹ́, ó ń ṣọmọ ènìyàn lóore màmá ní. Bó ṣe ń bẹ́ tewé kó wọ́n ń jàǹfààní afẹ́fẹ́ ni. Ojú tẹ fi wọ ọmọ ẹ̀dá bẹ́ẹ̀ kọ́ níwá wọ́n rí. Ayé ń bẹ níkùn ọjà rẹ̀ ṣẹ́ tẹ̀lé ọ̀hún. Níbo ló máa já sí ká máa wọlé bọ̀? Ẹ̀yin ènìyàn bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ mọ̀ ayélujára bẹ́ẹ̀ mọ̀ ohun tó bá wù ní lọ́kàn lọ́wọ́ ẹni bá tó kọ́lé wọlé.
Olóyè, kí ló dé tí ẹ gbé owó sílé ìfowópamọ́ mi wá?
Ṣé torí pé mi ò tíì fún ẹ ní owó tó béèrè, torí ẹ ló ṣe fajúro látìgbà tó ti dé bí tí mò ń béèrè kí ló máa jẹ, kí ló máa mú, kí nìkan fi ṣe ẹ́ lálejò? Ẹ́ Kò yẹ kó tó ń torí.
Kò tó ń torí.
Ẹ kí ló wà nù owó? Nígbà tí ó ń ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe fún ẹ lé ní àbánu. Ó yẹ kó mọ̀ wípé eré ń bẹ lẹ́sẹ̀ àárọ̀, ẹsẹ̀ ní ò jẹ́. Sórí ẹ̀yìn ọ̀nà ló pọ̀. Ká tó mójútó ilé iṣẹ́ tibí, ká tó mójútó ilé iṣẹ́ tọ̀hún, káàkiri káàkiri ni. Ó dà, kò sí wàhálà lórí yẹn. Mo mọ ohun tí màá ṣe. Ó dàbí pé mo sì ní òǹkà ilé ìfowópamọ́ ẹ lórí ẹ̀rọ mi ń bí.
Ó yẹ kó ṣì wà lọ́wọ́ rẹ̀.
Bí mi ò tiẹ̀ ní bí ó wà lórí ẹ̀rọ alágbèéká mi. Ń bọ̀. Wo, bó bá yẹ ẹ̀rọ alágbèéká rẹ wò, yóò ti débẹ̀ torí ayára bí àṣá ni.
Olóyè, olóyè. Ẹ ṣé.
Olúwa ló ṣe, Olúwa ló ṣe.
Ah ah, olóyè, olóyè.
Mo jẹ́rìí yín. Àkókò tẹ bá ti rí owó sí báyìí lára yín wà yá gágá.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó ti wá rówó ní ìsìn, eré wa bẹ̀rẹ̀ ní pẹrẹu. Àmọ́ ṣe sùúrù, ṣe sùúrù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn tí ìwọ náà bá wo ibi táwa yìí, wà á rí pé ẹnu iṣẹ́ ni. Ibi ò ń ṣe ilé ìtura. Jẹ́ ká ṣe díẹ̀díẹ̀ torí èèyàn lè wọlé.
Àti ilé ìtura àti ibi iṣẹ́. Ibo la ti lè ṣeré ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, bó ṣe fẹ́ sí nìyẹn.
Bí mo ṣe fẹ́.
Tó bá jẹ́ pé bó ṣe fẹ́ sí nìyẹn, lákọlẹ̀ mi náà wà ní sùúrù.
Ó yá ẹ.
Wá ṣe sùúrù.
Ọ̀rẹ́ mi, wo bàbá yẹn tọ́jú mi gidi gan ni. Lóòótọ́, bọ́n ṣe ń kówó ńlá ńlá fún mi, bẹ́ẹ̀ náà ń ra oríṣiríṣi nǹkan fún mi.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ ni bàbá mi ń kówó bàǹtàbàǹtà fún ẹ.
Ó gidi gan ni.
Abájọ náà mo rí yàtọ̀ lára ẹ. Ó rí báyìí tẹ́lẹ̀. Ọlá bàbá mi ló fi ń mí.
Wo, bàbá ẹ̀gbọ́n ló tún ra ẹ̀rọ alágbèéká yìí.
Ṣàròṣe ọmọ yìí tó ń ta ẹ̀wà alágbèéká yìí. Bàbá tó bí mi lọ́mọ ló rà á fún ìwọ.
Wọ́n ló rà fún mi.
Ah.
Ẹ ṣé, ẹ ṣé ọ̀rẹ́ mi.
Pẹ̀lẹ́, kú gbádùn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ọ̀rẹ́ mi.
Tó bá jẹ́ pé olóyè Abíọ́dún ni, ẹ jẹ́ ó wọlé, àmọ́ kò pè mí. Àmọ́ bálejò mi bá béèrè mi, ẹ ní n ò sí nílé, ẹ sọ bẹ́ẹ̀ fún wọn. Ọ̀ka ìláyé. Mo ṣe rán ni ó jẹ́ o. Mo ṣe rán ẹ gẹ́lẹ́ báyìí ní kó jẹ. O ṣé, o ṣé. Mò ń gbọ́ ọ̀rọ̀ tí ẹ lọ.
Owó tí mo sọ fún yín pé mo nílò ni mo wá fún o. Àsìkò tí tó tí mo nílò owó náà ni mo ṣe ní kí n wá gbà.
Owó tó sọ pé o nílò. Ẹ dúró ná, ìgbà wo ni mo fún ẹ lówó kan náà? Ṣé o ti sáré iná tán ni? Ẹ láìsọ ọmọ Abíọ́lá, láìsọ ọmọ Ọbásanjọ́, láìsọ ọmọ Dangote, ṣé kàlùkàlù jójóó ló fẹ́ jẹ́ ni? Ẹ àbí tó bá yẹ pé bí èmi ṣe ń ná kí n tó bí yín rè, ṣé yóò délé bá nǹkan kan? Ẹ lè délé bá nǹkan kan. Díẹ̀ díẹ̀ o. Ẹ bàbá mi lówó, bàbá mi lówó, wọ́n máa gbà díẹ̀ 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 díẹ̀. Owó tán kẹlẹ́ o. Èmi ò sì fẹ́ kó owó tán. Torí ọmọ tẹ́yìn náà bá bí náà yóò jogún, yóò jẹnu owó mi. Ọgbọ́n, n ò lówó kankan. Wọ́n bá wá fẹ́ owó, àmọ̀ràn mi rèé sí ọ, rèé bá ya rẹ̀. Lára ẹrù tèmi náà ń rù kó ràn mí lọ́wọ́ ńbẹ̀, kóun náà bá ń rù ńbẹ̀ fàkátì.
Bàbá mi, ṣé lásìkò tí mo nílò owó lẹ wá ní kí n lọ bá ìyá mi? Láì ṣe pé mi ò sọ fún yín tẹ́lẹ̀ pé mo nílò owó yìí.
Ẹ ṣé wò wá mọ̀ pé lásìkò tíwọ náà wá yìí, àsìkò ọ̀gbẹlẹ̀ ni, ìlú ò fararọ, èèyàn ń ṣe owó díẹ̀díẹ̀ nísìnyí, èèyàn ń náwó mákùnmákùn mọ́. Tó gbọ́, wọn ò lówó báyìí.
Bàbá mi, ẹ wò níbi tọ́rọ̀ dé dúró yìí.
Ẹ jẹ́ kí n sọ ojú abẹ níkò.
Sọ ń kókó gé ọ lọ́wọ́.
Ẹ rí Ṣayọ̀, ọ̀rẹ́ mi ni o. Gbogbo bẹ ṣe ń kówó bàǹtàbàǹtà fún tí òun ṣòwò kékeré ni mo mọ̀ o. Ó ṣe wá jẹ́mi tí mo wá jọ́mọ yín lówó wá ní lára láti fún lówó.
Ṣayọ̀ wo?
Ṣayọ̀ ọ̀rẹ́bìnrin yín.
Ṣayọ̀ ọ̀rẹ́bìnrin mi? Ọ̀rẹ́ tiẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
A jẹ́ pé ọmọ ń pa bó ṣe dọ́dọ̀ mi ni.
Èmi ni mo rán sí yín.
Yéè! Ẹ ju gbogbo ẹ̀ náà lọ́nà, bọ́mọ bá ṣẹ̀ bí bàbá bá ṣẹ̀, kò sáà ní ṣe láyé yìí kí bàbá ọ̀dọ̀ balẹ̀ fọmọ ọmọ náà ní ọbẹ̀ bàbá ẹ̀. Ẹ̀bẹ̀ mo nira mi, mo lówó mi, àwọn bá yìí mo lè fowó mi dá, bó bá wù mí mo lè kówó fọ́rẹ́bìnrin mi, bó bá wù mí mo lè fún wọn náà níwọ̀n bá mo sì ń fún ọ, ìwọ ní ojú ó tó ọ tọgbọ́ ẹ bó bá ṣe nǹkórí n ò lówó.
Bàbá mi, ṣé nǹkan tẹ wá ń sọ ń sìn ni pé ọ̀rẹ́bìnrin yín láyè jù mí tí mo jọmọ yín lọ?
N ò sọ bẹ́ẹ̀ fún ọ, àmọ́ mo ṣe fún ọ, eléyìí tí mo ṣe fún ọ ni kò jí ó tó ọ, má yọ nínú apà ọgbọ́, má yọ nínú apà. Alága, bó ni? Wo ẹ̀yìn, dákun má bínú jèrè, ohun tó wà lọ́kàn mi tẹ́lẹ̀ ni pé bí n bá fi ṣe tán ní ibi iṣẹ́, irun ràn yàn kó bá ń gbé lọ sí ilé ìfowópamọ́ àbí kémi fúnra lára mi ó gbé lọ. Àmọ́ bí ìwọ náà bá wo ojú aago ní ìsìn, ó rí i pé ọjọ́ ti lọ. Ń tèmi ń wò pé kí n ṣe rè bí n kúkú máa gbé owó ń lọlé, bó bá sì di ọ̀la àmọ́ bá ṣe ṣe ẹ o. Ó pọ̀ díẹ̀ o, kì í máa sọ owó kékeré, owó tó pọ̀ díẹ̀ ni, owó tó pọ̀ díẹ̀ ni. Ọ̀dà bẹ́ẹ̀ ń gbà ní. Ẹni tí ò bá mọ ibi tí mo tọ́jú nǹkan sí ò lè mọ̀nà àti débẹ̀. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Ẹ̀yin láì tó ní dán, bó jẹ́ pẹ́lá gan-an wọn bá ní ó ṣe mọ́. Ọ̀gá ẹ̀ láì ọ̀dọ̀ là ń gbà wọn. À á sọ̀rọ̀, á sọ̀rọ̀ lálẹ́ bí wọ́n ti ń lọlé, à á sọ̀rọ̀. Ọ̀gá ẹ̀ láì alágàlaga.
Kò sówó náà àbí? Àtowó ọkọ̀, àtowó tí mo béèrè fún.
Mo lè ṣe ìrànlọ́wọ́ kan fún ọ. Ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún ọ nísìnyí ni pé lọ́ọ̀sàlẹ̀ kó lọ gba 5,000 kò fi sówó ọkọ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá mi, 5,000.
Kò tó.
Fowó ọkọ̀.
Ṣé tèmi àgbọ̀nrín tó wò yìí kì í fomi òwúrọ̀ ṣeré. Àsìkò tó dẹ̀ ń wò kò dúró dẹni kankan. Èmi ò mọ ohun tó ń ṣe o. Ó ti kàwé yọrí o. Kò sí ohun tó ń dẹ́ dúró mọ́ lẹ́yìn wípé kò wà ní ọkọ ẹ̀. Kí ló ń jókòó ṣe lé àwọn òbí ẹ̀? Àbọ̀mọ́ gbọ́dọ̀ tó yìí kó lóun yìí wà lábẹ́ òbí. Ohun tí ò dáa ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ní kíákíá mo fẹ́ kó mọ́kọ wálé. Àbódìgbà tí àwọn ọmọ àbúrò ẹ̀ tó bá ń gbé kẹsàn ẹ lẹ́nu ni tó ní ẹgbà ẹgbà kó tó mọ̀ pé ó yẹ kó kó nbí.
Màámi, mo ti sọ fún yín kẹ́ má máa fi mí díwọ̀n ẹnikẹ́ni mọ́. Ṣé ráwọn tọ́lọ́run fún lọ́kọ yẹn, àsìkò tí wọ́n lóde o. Tásìkò tèmi bá dé, Ọlọ́run máa fún mi lọ́kọ tèmi tí ò ní ní wàhálà kankan nínú.
Nítorí wípé àsìkò tí ẹ ti dé, ìwọ ló ń fọwọ́ aago ẹ̀ sẹ́yìn. Ìwọ ló ń fọwọ́ aago sẹ́yìn. Ọlọ́run mi ò kọjú sí mi sọ fún mi rí wípé òun fẹ́ ṣe ibi fún mi. Rere ló fẹ́ ṣe fún mi ní gbogbo ọjọ́ ayé. Rere náà ló dẹ̀ ń ṣe fún mi. Kí wàá ní wàhálà tó fẹ́ kó bá rẹ̀? Ìwọ ló fẹ́ kó bá rẹ̀. À wò ó, àsìkò ẹ ti tó. Lọ mú ọkọ wá ni. Tó bá fẹ́ fọwọ́ aago ẹ sẹ́yìn, èmi ò ní gbà fún ẹ torí pé mi ò ní lajú mi lẹ́kìtà ló bọ́ kó wọ̀.
Màámi, ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ẹ̀yin ènìyàn bẹ́ẹ̀ mọ̀, ayélujára bẹ́ẹ̀ mọ̀, ohun tó bá wù ní lọ́kàn tọ́wọ́ ẹni bá tó kọ lẹ́wọ̀ ohun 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 ohun.
Olùdarí wa, ṣé ní pé àsìkò tí ṣìgìdì tó fún mi máa tẹ̀rẹ̀, níbo ló ti báṣẹ́ yìí dé tó tún sọ ẹ̀kọ́ gbóhùn lọ sódò lọ́wẹ̀ tí kì bá ń ṣe ìwà ìbìkítà tí wọ́n bá kiri?
Ohun tó bá jáde lẹ́nu ẹni kọ́ lè ṣá.
Ah, ọ̀gá o.
Tó tẹ̀lé kókó tó dùn mí jù, mo ṣe bá sọ̀rọ̀ tán lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ ni. Ó lóun tí ń bọ̀ ló sọ fún mi. Bó ṣe wá di ológun wípé wá ń dá wa dúró, kò wá gbà mí kankan yé mi.
Ṣé ní tapáníkà wò kò ń ṣẹ́jú ẹ̀ bí kì bá ń ṣe tàwọn tó gbélé wa lórí ni. Bí bẹ́ẹ̀ kọ́, tó yẹ àwa ló jẹ́ kí olówó tó fún mi máa fi ṣe ìwọ̀fà. Ẹ́
Bí ò bá dé náà, kí nìkan ta fẹ́ ṣe? Á lè ṣe nǹkan kan. Máa fi ọ̀rọ̀ ẹ̀ ṣe àpótí. Ibi ìbàyìí ló máa dé wá bá mi. Lọ sọ fún àwọn òṣèré tó kù pẹ̀lú àwọn òṣìṣẹ́ ká mọ̀ nǹkan tó kù tá máa ṣe.
Tó bí Ọlọ́run bá pè àsìkò lásìkò yẹn kó ṣàbá ṣe lò òun nìyẹn.
Ọ̀rẹ́ mi, ó máa kí ń ṣọmọdé mọ̀. Àsìkò òdòdó yẹn kankan. Kó ṣe nǹkan tó máa ṣe, kó ṣe ní kíá. Kó ṣàrè mi ọ̀rẹ́ ẹ̀ náà, mo ti bí kan. Kódà tó bá ṣe wípé nǹkan tó dé tó ní ká wá wò ó, tọkọ mi tó ṣaláìsí ni, màá tún fi mí sí.
Má fi mi lè kíyàn ṣe nǹkan tó máa ṣe kó gbàgbé ẹ̀. Ó tọ́ ni, kí ni nǹkan tó ń dúró de gangan? Ẹ kó o dẹ̀ wá kan ṣe kan ọ̀rẹ́.
Tókẹ́, kò ṣe pé mi náà mọ nǹkan tí mò ń ṣe. Kò dẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé mi ò ní nǹkan ṣe. Ṣùgbọ́n ọ̀nà ọmọwé èèyàn tí mo jẹ́. Mi ò pé mo lè fẹ́ èèyàn kan ṣáá bẹ́ẹ̀ yẹn. Torí ẹ̀ máa ní láti ní sùúrù fún mi kí n fi rẹ́ni tó wù mí.
Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe tó bá ti nígbàgbọ́ àti pé ìwọ náà láti tẹra mọ́. Ṣé kò ṣe pé ìwọ ọmọ yìí fẹ́ lọ máa mú nǹkan níbi tó ga? Wo bí kò dìgbà tí èèyàn bá folówó rẹpẹtẹ o. Tó bá ti rí ẹlẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́ ara wa báyìí, tó dẹ̀ mọ̀ wípé ó lọ́jọ́ ọ̀la, àwọn ibì kan láti máa bẹ̀rẹ̀, bó dẹ̀ pẹ́ bó yá, gbogbo nǹkan á dà, ọ̀la ń bọ̀ wá dùn ún. Mo fẹ́ kó ṣe nǹkan tó máa ṣe láìpẹ́ láì jìnnà, kó ṣe kíákíá kíákíá, kó ṣe kíákíá, àgbàlá ń dà lọ ya aṣọ ọmọ kékeré mọ́, ṣèbí ìwọ náà mọ̀.
Mo ti gbọ́ ẹ̀rọ ló sọ. Ìgbà tí ò ń ṣe pé èmi náà ò ní nǹkan lọ́wọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, màá ṣàtúnṣe lórí ẹ̀.
Mo ti gbọ́ kọ ò, tètè wá nǹkan ṣe.
Bó ṣe ń fẹ́, ó ń ṣọmọ ènìyàn lóore
Tètè wá nǹkan ṣe sí ni o. Àgbàlá ń dà lọ yìí o.
Mo ti gbọ́ ẹ tó fẹ́.
màmá ní.
Ọlọ́run á fún wa ṣe.
Bó ṣe ń fẹ́, tewé kó wọ́n ń jàǹfààní afẹ́fẹ́ ni. Ojú tẹ fi wọ ọmọ ẹ̀dá bẹ́ẹ̀ kọ́ níwá wọ́n rí ayé ń bẹ.
Mo ń lọ Lẹ́kí lè ráyè sọ̀rọ̀ ọmọkùnrin tó ń pè ní tó fún mi yìí ni. Ah, mo mà nífẹ̀ẹ́ gan-an. Kódà láàárín àwọn ọ̀dọ́mọdékùnrin tó ń ṣeré orí ìtàgé nísìnyí, òun ni mo nífẹ̀ẹ́ sí jù.
Kí ló pàtàkì lára ọmọkùnrin tó ń wo tó fi di pé òun ló fẹ́ràn jù nínú àwọn ọmọkùnrin tó ń ṣeré orí ìtàgé nísìn? Àmọ́ ṣá o, n tó wù mí òun ẹ̀ ni ò jẹ́ ká darapọ̀ fẹ́ ọkọ kan náà. Irú ilẹ̀ máa ń jẹ́ kí àwọn eléré orí ìtàgé yẹn ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ń ṣe ẹlẹ́ran ara bíi tiwa.
Ah, ẹ̀yin èèyàn wa, ẹ tún ti dé o. Ẹ kì í ṣàpọ́nlé nǹkan tó bá ti jẹ́ tiwa rárá. Kó o dẹ̀ máa wo o. Ṣọ́ra àwọn tó ń ṣeré orí ìtàgé yìí, iṣẹ́ tó ń ṣe ó pọ̀ gan-an o. Àwọn ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ilé ti dàrú torí pé bí ìránṣẹ́ Ọlọ́run làwọn náà jẹ́.
Ìbùkún, má tiẹ̀ lọ síbẹ̀ yẹn rárá. Ṣorí tèmi bá ń wo eré orí ìtàgé yìí, mo fi ń dára mi lára yá ni.
Èèyàn dúdú pẹ̀lú ìwà dúdú. Ah, ẹ kì í ṣàpọ́nlé nǹkan tó bá ti jẹ́ tiwa rárá.
Pẹ̀lẹ́ o, èèyàn funfun pẹ̀lú wà funfun. Àtẹ̀jẹ́ kó tiẹ̀ wọ́ tó pupa tẹ́lẹ̀, ìwọ tẹ́ pé dúdú bó ṣe dúdú báyìí níwá inú ẹ̀ ṣe dúdú.
Hello. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ta ló wà lórí aago tó fún mi? Tó fún mi. Báwo ni ọ̀rẹ́? Ah ah. Ó mà tó jọ́ mẹ́ta, ojú tó rí ẹ má gbó. Èyí tó rántí wa lénìí yìí, ó ní agbára o. Inú amóhùnmáwòrán la máa ti ń wò yín. Ibi tá a ti máa ń rí yín nìyẹn. Mo pé, "Ah, ọ̀rẹ́ mi rèé o." Mo tún máa ń tọ́ka fáwọn èèyàn pé ọ̀rẹ́ mi rèé o, ọ̀rẹ́ mi rèé o. Ah ah. Ah, mi ò nígbàgbọ́ pé o ṣẹ̀ṣì ní aago mi lọ́wọ́. Ah, ah, ó ju bẹ́ẹ̀ lọ, ó ju bẹ́ẹ̀ lọ. Àbíọ́dún ò sí nílé. Kò sí nílé bí ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kò ní pẹ́ dé. Bẹ́ẹ̀ ni. Ah ah. Kí ló dé tá lè gbà yín lálejò? Ah ah. Inú wa máa dùn láti gbà yín lálejò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ah, bẹ́ẹ̀ ni. Tóun gan bá gbọ́, inú òun gan máa dùn pé òun bọ̀. Ah, kò burú. Ṣé aago ẹ̀ gangan ló fi ń pè mí? Ah, rárá o. Torí nǹkan tá a máa ń gbọ́ ni pé ẹ̀yin òṣèré orí ìtàgé, pé oríṣiríṣi aago lẹ máa ń ní. Ẹ máa ń ní mi tó jẹ́ pé àwọn olùrànlọ́wọ́ yín náà máa bá yín gbé. Ó dáa, ó dáa. A máa retí ẹ̀. Tó fún mi, ọ̀rẹ́ mi dáadáa. Kò sí ṣòro, kò sí ìyọnu, kò sí ìyọnu.
Bó ṣe ń fẹ́, ó ń ṣọmọ ènìyàn lóore Bẹ́ẹ̀ kọ́ níwà wọ́n rí. Ayé ń bẹ níkùn ọjà rẹ̀ ṣe tẹ̀mí hàn o. Níbo ló máa já sí ká máa wọlé bọ̀? Ẹ̀yin ènìyàn bẹ́ẹ̀ mọ̀, bẹ́ẹ̀ mọ̀, ayélujára bẹ́ẹ̀ mọ̀, ohun tó bá wù ní lọ́kàn lọ́wọ́ ẹni bá tó kọ́lé wọlé. Ohun tó bá jáde lẹ́nu ẹni kọ́ lẹ́ṣẹ̀ o, ọkàn ẹni lẹ́ṣẹ̀
Arẹwà, báwo ni?
Dáadáa ni.
Jọ̀ọ́ má bínú, mi ò mọ̀ bóyá o lè fún wa ní gáfárà kémi àtọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀. Arẹwà, sórí bí mo ṣe ń bọ̀ tí mo rí ẹ, mo gbádùn irú obìnrin tó jẹ́. Sórí bọ́lọ́run ṣe dá ẹ yìí, ó wù mí gan. Mi ò wá mọ̀ bóyá èmi àti ẹ a lè máa ṣe wọléwọ̀de.
Ó mà láyà o, wọ́n ń pa nǹkan tó níwògbìn tiẹ̀ náà yọjú. Ṣé tó bá tiẹ̀ wá sọ pé èèyàn ń béèrè ìfẹ́ lọ́wọ́ ènìyàn, ṣé bí èmi ló lè béèrè ìfẹ́ lọ́wọ́ ẹ̀? Òun kọ inú ìfẹ́ dá èmi, ṣé ojú ẹ̀ fọ́ ni? Ṣé mo wà nínú ẹgbẹ́ ẹ̀ tó lè máa kọjú dà? Sórí láyé láyé ẹ̀ kò wò mí dáadáa, tó bá tún dá mi dúró, tó bá tún dá mi dúró, ilẹ̀ máa ga jù ẹ lọ. Ọmọ rí pálapàla yẹn ni. Tó kẹ́lẹ́ já lọ.
Wá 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 gbèsè ọ̀rọ̀ ẹ. Afẹ́rọ́jú jẹ̀kan ọ̀bù ẹ tẹ́lẹ̀ ni, olórí burúkú obìnrin ló máa yẹ.
Ẹ jọ̀ọ́, lọ́mọ àbẹ̀.
Ó jọlá yẹn.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Wọ́n bí jọ. Kí ni tí wọ́n tó ń ṣe yìí?
Kí ni mo ṣe?
Kí ló tó gbẹ́ ní ẹ létí? Mi ò ṣe kò gbà, ó ti wá jíjà.
Ṣé tó bá tiẹ̀ wá ń sọ ẹni tó máa fẹ́ yàn, ṣé bí irú ẹ̀ yẹn Ìgbà tí máa ní mo ṣe, ṣé òun ò mọ̀ pé kọ̀ọ̀kan dá mi dúró?
Ẹ ló ṣe. Ṣé ìwọ tí mo ṣe bá sọ̀rọ̀ pé kò wá adé orí lélẹ̀? Àbí?
Báyìí ni máa ṣe nǹkan mi kò yí padà. Ṣé tí n bá wá dé orí, ṣé bí irú ẹ̀ yẹn ni? Wọ́n fi mí ẹ̀jọ́.
Dansaki ẹ̀.
Kí ni ohun tó ń ṣe ẹ́ tó jẹ́ wípé gbogbo èèyàn ló bẹ̀rẹ̀ sí ní bú káàkiri? Ọkùnrin tó bá ti dẹnu pẹ́ báyìí, èébú ló dẹ̀ máa bú. Kó gbà kó lajà lọ. Bí ò bá ní bá wọn ṣe, ìyẹn ò ní kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú wọn. Àfi kó máa bú wọn káàkiri, ìyẹn ló wà lẹ́nu ẹ̀. Gbogbo èyí tó ń ṣe kiri bí ẹ̀fọ́ tí tó ń lé iyán kiri. Ó má sọ̀rọ̀ ẹ̀ di ní ajá.
Màámi, kí ni mo tún ṣe fún yín báyìí? Tó bá ti rojọ́ fún yín, kàkà tó yẹ kẹ́ bí mi ọ̀rọ̀ ṣe jẹ́, ẹ̀yẹn tó rojọ́ fún yín lẹ máa wà.
Torí pé mi ò mọ ọmọ tí mo bí ni. Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí ẹ, mo dẹ̀ mọ̀ wá tó lè wù. Wọ́n bá tiẹ̀ ní wọ́n fẹ́ fẹ́, ìyẹn ò ṣe nǹkan kan, ṣáàjọ kó ṣàánú tèmi ni. Ṣó ti yẹ kó gbà kó lajà lọ. Tí Báyọ̀ bá tiẹ̀ ń lé ẹ kiri, ṣé èébú ló wá yẹ kó máa bu ni? Àbí wò mọ̀ wípé kò jẹ́ ń gbádùn lobìnrin gbà fún ni?
Ẹ̀ ṣóun ló wá ní kó máa dà mí láàmú kiri? Àbí ṣó dìgbà tí Báyọ̀ bá tó fi nǹkan kàn mí lára ni? Màámi, ẹ̀wọ̀ fún mi lẹ̀, mo mọ nǹkan tí mò ń ṣe gbà.
Ẹ̀mí mọ̀ pé tó máa fọ̀rọ̀ ẹ yọrí sí yẹn pé kí n fi ẹlẹ̀ mọ nǹkan tó ń ṣe. Èmi náà dẹ̀ mọ̀ nǹkan tí mò ń ṣe.
Bẹ́ẹ̀ mọ̀, ayélujára bẹ́ẹ̀ mọ̀, ohun tó bá wù ní lọ́kàn lọ́wọ́ ẹni bá tó kọ́lé ìwọ. Ohun tó bá jáde lẹ́nu ẹni kọ́ lẹ́ṣẹ̀ o. Ọkàn ẹni lẹ́ṣẹ̀ wà, kó ṣáà ti ṣe tèmi ní, kó ṣáà ti jẹ́ tèmi ní. Ká kíyèsí. Afẹ́fẹ́ ń bẹ́, kò fẹ́ gbígbóná rí. Bó ṣe ń fẹ́, ó ń ṣọmọ ènìyàn lóore màmá ní. Bó ṣe ń fẹ́, tewé kó wọ́n ń jàǹfààní afẹ́fẹ́ ni. Ojú tẹ fi wọ ọmọ ẹ̀dá bẹ́ẹ̀ kọ́ ni wà wọ́n rí.
Ó dẹ̀ ṣe sùúrù. Kí ló le tó gbogbo eléyìí? Ebi mo ti ń bẹ̀ ẹ́. Ẹni téèyàn bá ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò jẹ́ kó tún pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Mo mọ̀ pé mo ṣàṣemáṣe, mo dẹ̀ ti tọrọ ìdáríjì. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà ó ṣì ń bínú sí mi.
Kí má bínú mọ́ àbí? Kí má bínú mọ́. Nígbà tó wá mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ nǹkan, kí ni kí n ṣe sí yẹn? O ti má bẹ̀ mí láti jọ ìjọ ìtorí pé mo máa ń gbà fún àbí? Eléyìí mo ò ní gbà.
Ṣé o fi mí sílẹ̀? Ọ̀gbẹ́ni, èyí tó kàn tá a máa ṣe nísìnyí, Èyí tí mo ṣàlàyé fún yín pé ẹ wá ìyàwó àfẹ́sọ́nà yín wálé tó jáde sí tí mo ṣàlàyé fún yín yẹn, ṣó ti yé ẹ̀wọ̀n la fẹ́ yà.
Ọ̀rẹ́ mi, arákùnrin tó ń ṣeré orí ìtàgé yìí máa lélẹ̀.
Kí wàá ń tèmi pẹ̀lú?
Ṣé o aṣọ ò mọ́ ni?
Kí ló wá ṣẹlẹ̀? Ṣé kí n wá para mi?
Gbogbo nǹkan ni ò kí ń jọ ẹ́ lójú. Kò wá fún mi ní ìṣẹ́jú kan kí lọ bá sọ̀rọ̀.
Ṣé lóòótọ́ ni pé máa fi mí lẹ̀ sí kí n máa lọ bá arákùnrin yẹn?
Mo má bínú, kò sí nǹkan tó bá ṣe.
Ṣé tèmi?
Arákùnrin tó fún mi, ẹ jọ̀ọ́ ṣé mo lè rí ìṣẹ́jú 2 nínú àkókò yìí?
Kò sí ṣòro.
Ẹ jẹ́ ọ̀kan lára àwọn tí mo máa ń gbádùn eré orí ìtàgé wọn dáadáa. Mo ti ń ronú ọjọ́ tí mo tiẹ̀ máa fojú mi kan yìí.
Ẹ arábìnrin, ẹ ṣe wò fàyè gba ogbélé tẹ̀ ń ṣe yìí, ẹ jẹ́ kọ́gbẹ́ni lọ pààrọ̀ aṣọ kó jẹ́ ká ṣiṣẹ́.
Ẹ má bínú, ẹ má bínú. Ìṣẹ́jú 2 péré ni mo fẹ́ lò pẹ̀lú wọn.
Ọ̀gbẹ́ni ẹ wọṣọ.
Ẹ má bínú, mo máa pààrọ̀ aṣọ inú ọkọ̀ tí máa ti pààrọ̀ aṣọ.
Ẹ jẹ́ pé ẹ̀yin máa pa ẹ̀yin máa pẹ́ dé, ẹ̀yin tí máa dára dúró, òun ló tó fẹ́ máa bá ń yàwòrán yìí.
Ẹ má ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ ṣé mo lè bá yín yàwòrán?
Ẹ kò sí wàhálà.
Ṣé ẹ má lè yá pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bọ́ aṣọ yìí?
Ẹ nítorí mo ti fẹ́ pààrọ̀ aṣọ fún èyí tó kàn.
Ẹ má bínú.
Ó dáa, èyí tá a máa máa ríra wa ní.
Ẹ tó máa jẹ́ àwa nìkan. Ọ̀rẹ́ mi ò dẹ̀ wá yà wá. Ó ti kanra jù.
Ẹ wo àsìkò ti tó o.
Ó dìgbà kan náà.
Adúpẹ́.
Ẹ ṣeun.
Ta ni kó wọlé?
Tó fún mi.
Tó fún mi, tó fún mi.
Ẹ̀yin ọkùnrin mẹ́ta. Ojú ẹ̀ rè.
Èmi rèé o.
Ìwọ ni mo rí wẹ́rẹ́ báyìí.
Ẹ̀hẹ́n, bó ṣe dáa nìyẹn. Ká ṣáà máa dúpẹ́ pé a ríra wa láyọ̀ àtàlàáfíà. Òun gangan ni kókó.
Òun ni o. Ọ̀rẹ́ mi, mo ò gbóhùn ọkọ̀ kankan nínú ọgbà wa mi báyìí. Ṣé ìta lọ́hùn ni o gbọ́kọ̀ ẹ̀ sí ni? Àbí báwo?
Ọkọ̀ ọkọ̀ kẹ̀ ló pè tó fi dà lálẹ́ gàràgà. Kò sọ́kọ̀ kankan níbi kankan o. Wo ẹni tí ò bá fẹ́ bá wọn fọta ṣòfò kó máa ní bá wọn ṣọdẹ irin. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi rí gẹ́lẹ́. Ṣẹ́rí, kókó ibẹ̀ ni pé mo dúpẹ́ pa ríra wa láyọ̀ àti àlàáfíà. Ṣẹ́rí bí mo ṣe wà yìí, nǹkan tó ń bá mi jà lágọ̀ọ́ ara ó pọ̀ o, aṣọ ló ń bàṣírí ẹ̀ o.
Ṣé bákan náà ni gbogbo wa rí? Ó ga o. Ṣé ni mò ń fi àsún àkàrà fi jẹ̀kọ lásán? Ọ̀rẹ́ mi, ká máa yinra wa o.
Bẹ́ẹ̀ni.
Ká wá yin àwa tá à ń gbé ata sẹ́nu. Ẹni tó ń fi ẹja jẹ̀fọ́ tiẹ̀ gan-an, àwa gan sì sàn jù lọ.
Ó sàn o. Ṣé rí, kókó ibẹ̀ ni pé òkìkí ta ní òun ni ò jẹ́ ká ṣe rí wá tú, ká ṣáà máa dúpẹ́ fọlọ́run ni. Ẹ wo, ẹ jẹ́ kí n fìdí ẹ.
Kí n bẹ́ẹ̀ gbẹ́ ìwé wọlé.
Báwo wá ni?
Ṣé tèmi? Má bínú. Mo fẹ́ béèrè nǹkan tó ń ṣẹlẹ̀ torí kò yé mi láàárín tó fún mi ìwọ àti bùkún mi. Mo gbọ́ wípé tó fún mi, arákùnrin òṣèré orí ìtàgé yẹn, òun ló ń jọ̀rọ̀ ẹ̀ lẹ́nu lẹ́jọ́ mẹ́ta yìí. Wọ́n lè sọ wípé Ìbùkún ló tó kọ́ ń jọ̀rọ̀ arákùnrin lẹ́nu. Ìbùkún kọ́ ló rojọ́ fún mi o. Àmọ́ mi ò ní fẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ kéde àìyedè kó wà láàárín nítorí ọkùnrin kọ̀ọ̀kan. Kí ló ṣẹlẹ̀?
Lóòótọ́ ná, Ìbùkún ló ń jẹ ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu. Ṣùgbọ́n ní ọjọ́ tán wá ṣe eré orí ìtàgé ní àdúgbò wa níbi tí mò ń kọjá, tó bá rí arákùnrin náà, ó mà tutù níwà o. Oníwà tútù bí àdàbà ni. Kò ní ìgbéraga kankan bó tilẹ̀ wù kó kéré mọ́. Àtijọ́ yẹn lèmi ti ń wò bóyá pé kí n fún láyè nínú ọkàn mi. Lèmi àti ẹ̀ dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní díẹ̀ díẹ̀ díẹ̀.
Lọ́rọ̀ kan ṣá, àwọn eléré orí ìtàgé ló fẹ́ bá a lọ báyìí. Kò sí nǹkan tó burú, kò tiẹ̀ sí nǹkan tó burú nù ẹ̀, àmọ́ inú mi á kọ́ dùn. Rí dájú pé Ìbùkún àtàrákùnrin wọn ń tẹ̀léra wọn gẹ́gẹ́ bí lọ́kọláya. Kí ọ̀rọ̀ ọkùnrin máa dá wàhálà lẹ̀ láàárín ọ̀rẹ́ méjì, èmi ò ní fẹ́. Gbogbo bó dẹ̀ ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí fún mi, màá fẹ́ kó ṣàlàyé náà fún Bùkún.
Kò dẹ̀ rí dájú pé inú ẹ̀ dùn sí. Lẹ́yìn yẹn kò sí wàhálà.
Ṣorí tí alálàyé dé yẹn, màá ṣàlàyé fún Bùkúnmi láti òkè délẹ̀, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe.
Kódà ẹ Ọlọ́run àjẹ́ ẹ bá ara yín ọ̀gá.
Ẹ dúró ná. Ẹran kí ló wà lára wọ? Ẹ wo, ìyá ló ń jẹ́ mo kúndùn pọ̀ mọ́ o. Ṣẹ́rí tí kò bá ń ṣe ìfẹ́ tí mo ní sí iṣẹ́ yìí. Ah! Kódà màá ti fi iṣẹ́ yìí lẹ̀ tipẹ́tipẹ́. Nítorí ọ̀pọ̀ ọgbà làwọn èèyàn máa ń rò pa lówó lọ́wọ́ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Jọ, ṣé wọn kì í fún yín lówó nínú iṣẹ́ yìí ni àbí kí ló ṣẹlẹ̀ gangan?
Wọ́n kúkú ń fún wa, ṣùgbọ́n kò tó nǹkan ni. Ah! Sórí ọ̀pọ̀ ọgbà ni ẹlòmíì àti gbowó iṣẹ́ á ti tó oṣù 6 kó tó lọ ṣiṣẹ́. Á ti kó owó ná tán. Tá a bá dẹ̀ tún jáde síta, ńṣe làwọn olólùfẹ́ wa ariwo múwá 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 ni. Àfi bí ìpa lówó lọ́wọ́ tá a fẹ́ fún wọn.
Ó ga o. Àṣé ìbọn ẹnu lásán lẹ́yìn. Táwa rò pé Akínwálé yín ti gbin àwùjẹ tó so ẹnu jọ. Àwa máa ń rò pé ẹ fẹ́ fáwọn èèyàn lówó ni, láì mọ̀ pé Akínráyọ̀ yín ò tiẹ̀ ní nǹkan kan tó fẹ́ gbìn. Ṣùgbọ́n ọ̀rẹ́, tí ilé tó bá mi sọ yẹn, ìyẹn ò kì í ṣe wàhálà rárá. Ìyàrá pọ̀ ń bì, ìyàrá wà, kò kúkú jẹun débi tó máa mú mi. Ilé ilé ẹ̀ tí wọn náà bá dẹ̀ ti lówó lọ́wọ́, wà dẹ̀ gbà lé tiẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Kò jẹ́ pé ó yẹ kí ìjọba kán ràn yín lọ́wọ́ nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ṣé orí tìjọba tó sọ yẹn, òótọ́ ni kò yẹ kán ràn wá lọ́wọ́. Àmọ́ nǹkan táwọn gan fúnra wọn rán pọ̀, mi ò rò pé títí wa ló kàn nínú ọ̀rọ̀ wọn. Tán bá tiẹ̀ máa ṣèrànlọ́wọ́ fún wa, ẹ mọ nǹkan tèmi rò, kán tiẹ̀ ṣàánú wa pẹ̀lú àwọn tó ń ṣe ayédèrú iṣẹ́ wa yìí. Tán bá ti lè bá wa rí yẹn yanjú, èwo iye tó kù ṣe é fewé mọ́ o. Àmọ́ tí ò bá ti sí yẹn, kọ́lọ́run ṣàánú wa ni o. Nítorí àwa fúnra wa gan la níṣẹ́ púpọ̀ láti ṣe. Torí àwa yìí gan la ń fọwọ́ ara wa baṣẹ́ wa jẹ́.
Wo ọ̀rẹ́ mi, àwọn ìjọba tó wà ń bẹ̀ ń sìn, wọ́n á tiẹ̀ bá yín lọ́wọ́ sí ni. Nítorí pé ìjọba ìyípadà làwọn eléyìí, wọ́n máa ràn yín lọ́wọ́, wọ́n á bá yín dá sí i. Ọ̀rẹ́ mi wò, nínú ẹ̀gún ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́. Ìwọ wàá rí tí ẹ jẹ láàárín wọn.
Àwa náà rí tiwa jẹ́ o.
Àmín o.
Kò sóhun tó burú jù láyé mi. Kájọ máa gbé pọ̀ láyé mi. Nínú ìrẹ́pọ̀ láyé mi àwẹ̀. Fọ̀rẹ́ ràn mí. Kí n lè mọ orú ènìyàn tó jẹ́.
Wọ́n lè máa lọ. Tó fún mi.
Tètè mi bò ní.
Dáadáa ni o. Ṣébi tó wá ń bọ̀rọ̀ lọ ń sìn ni pé èmi ò sí nínú àwọn tó lè fẹ́.
Wo, má ṣì mí gbọ́ o. Ohun tí mò ń sọ ni wípé mi ò lẹ́ni lẹ́yìn ni mo ò ṣe fẹ́ pa ọ̀bọ o.
Ìwọ fi ọkàn ẹ balẹ̀, ibi tó ń lọ ti yé mi. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé èmi náà kì í ṣọmọ bẹ́ẹ̀. Ọjọ́ ọ̀la mi ni mò ń tún ṣe, torí ẹ ni mi ṣe fẹ́ kí ọjọ́ òwúrọ̀ mi kó bàjẹ́. Ni mo ṣe yan ìfẹ́ ẹ láàyò ọkàn mi.
Ẹ̀rù ló ń bà mí. Ó dáa, tó bá ní kí n fọkàn balẹ̀, mo ti gbọ́ tiẹ̀. Jẹ́ ká máa bá bọ̀. Àmọ́ mi ò fẹ́ ká joyè ẹni tó bá lọ ló bá kú ni o. Àwọn ọ̀rẹ́ ńkọ́?
Ah, wọn ò sí lọ́dọ̀ mi o.
Ọjọ́ wo wá lẹ fẹ́ gbà mí lálejò?
Ẹ̀ẹ́. Inú wa dùn láti gbà ẹ́ lálejò.
Ó dáa, máa yọjú sí yín báyìí.
Ó dáa, máa jíṣẹ́ fún wọn tá bá ti ríra. Kí ìwọ náà tọ́jú ara ẹ o. Ìfẹ́ mi. Ṣé àwọn ọ̀rọ̀ tẹ máa ń sọ lórí eré orí ìtàgé yẹn, ṣé wọ́n máa ń sọ fún yín ni àbẹ tí máa mọ̀ tẹ́lẹ̀?
O fẹ́ mọ̀ bóyá a ti máa mọ̀ tẹ́lẹ̀ àbọ̀ máa ń sọ sí wa lẹ́nu. Ní ọ̀pọ̀ ọgbà a ti máa mọ̀ tẹ́lẹ̀, àmọ́ o, Ní àwọn ìgbà mìíràn, olùdarí ọ̀rọ̀ ló máa ń sọ sí wa lẹ́nu.
Ẹ jọ̀ọ́, èwo tún ni olùdarí ọ̀rọ̀?
Ah! Bá ṣe ní olùdarí eré, bẹ́ẹ̀ náà la ní olùdarí ọ̀rọ̀. Ìyàtọ̀ wá wà láàárín wọn. Olùdarí eré ló máa ṣàlàyé fún wa pé ibi báyìí ni ká dúró sí, báyìí ni ká ṣe gbápá, báyìí ni ká ṣe gbẹ́sẹ̀. Olùdarí ọ̀rọ̀ ló máa wá fi ọ̀rọ̀ sí wa lẹ́nu tí a fi máa gbé apá bó ṣe jẹ́ ká gbé àti tá a fi máa gbé ẹsẹ̀ bó ṣe jẹ́ ká gbé.
Ẹ̀ẹ́, ṣé pé iṣẹ́ yẹn ní wàhálà bẹ́ẹ̀ yẹn?
Ah!
Èmi má kàn kẹ́ máa ń ṣe é bóyá bí eré lásán ni.
Níbo? Eré ni ọ̀pọ̀ èèyàn tó máa ń wò wá máa ń rò pa ń ṣe. Àmọ́ lọ́dọ̀ wa, iṣẹ́ ni. Iṣẹ́ àṣekúdórógbó ni pẹ̀lú. Tọ́n bá ń wá ọmọ wa ṣe oríṣẹ́, àwa gan lẹ̀ ń ké sí.
Ṣé ẹ ti ẹ̀ rí? Èmi máa ń nífẹ̀ẹ́ sí gbogbo eré àgbéléwò tó máa ń ṣe. Pàápàá jùlọ èyí tẹ́yin bá ti kópa ń bẹ̀. Tí n bá ti rí yín, ìṣe lórí mi máa ń wú, inú mi máa ń dùn, ìṣe lára mi máa ń yá gágá lórí mi.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, tí èmi bá fẹ́ darapọ̀ mọ́ ẹ̀yin. Ń ṣe eré orí ìtàgé yìí.
Ẹ̀yin, ẹ̀yin fúnra yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ayé wà fún yín o, níwọ̀nba ìgbà tẹ́ bá ti mọ nǹkan tẹ́ bá wá bẹ̀. Àti wípé ẹ̀yin máa tètè rọ́nà lọ.
Báwo?
Ẹ ní kí ni mo rí?
Kí lẹ rí?
Gbogbo nǹkan pátá tí àwọn olùdarí eré máa ń wá kiri, òun lọ́lọ́run ti fi dá yín lọ́lá.
Kí wá nìyẹn?
Ẹ pupa látorí dé sàlẹ̀. Ẹ tún mẹ́rin rín. Èjì rè lẹ́nu yín. Ẹlẹ́yẹlé ti parí òwò.
Oúnjẹ tá a fẹ́ fi ṣe é lálejò ti fẹ́ jiná. Jẹ́ ká sáré lọ wọ̀.
Ó dáa, ẹ má pẹ́.
Má bá ẹnì kankan sọ̀rọ̀ tí máa fi dé o.
Kínkín.
Má bá ẹnì kankan sọ̀rọ̀ tí máa fi dé o.
Kínkín.
Tó bá wù ní lọ́kàn tó ẹni bá tóbi lẹ́yìn.
Dìde, jẹ́ ká lọ jọ. Dìde jẹ́ máa ṣe sùúrù. À ń pọ̀.
Ok, ẹ má pẹ́.
Síbẹ̀ ni mo pọ̀.
Ó dáa.
Àní pẹ́.
Kọ́ lẹ́ṣẹ̀ o, ọkàn ẹni lẹ́ṣẹ̀ wà, kó ṣáà ti ṣe tèmi ní kó ṣáà ti jẹ́ tèmi.
Ẹ máa tètè rọ́nà lọ.
Ṣùgbọ́n màmí, kí ló dé? Ẹni tọmọdé bá tó lọ́kọ, ó máa lọ́kọ ni. Tọmọdé bá tó ládàá, ó máa ládàá ni. Kí ló wá dé lásìkò tèmi ní tí mo ní ọkọ tèmi tẹ ní ọkọ mi ní òwú yìí? Kí ni tó fún mi ṣe fún yín tẹ fi ní kí n má fẹ́ tó fún mi?
Wo tiẹ̀ gangan ni mò ń ṣe. Èmi ò ní o má mọ̀kọ wálé. Àmọ́ kì í ṣe kó mú ọkọ tó ń ṣe eré orí ìtàgé kó mú wálé fún mi. Mo mọ̀ wọ́n ni, mi ò lè lajú mi lẹ̀ kí jẹ́ kó já sínú kòtò. Láyéláyé, èmi máa fà ẹ́ padà ni. Àwọn eléré orí ìtàgé tó ń wò yẹn, ayẹyẹyẹyẹ, wọ́n fẹ́ràn obìnrin tó pọ̀. Kì í ṣẹjọ́ wọn o. Sórí àwọn obìnrin gangan fúnra wọn, wọ́n máa pè wọ́n báyìí ni wípé ẹ jọ̀ọ́ afẹ́fẹ́ yín ni. Ní ohun tí mo mọ̀ tó yé mi sí ni mò ń sọ fún ẹ. Èmi ò lè jẹ́ kó lọ́fẹ̀ẹ́. Mo fẹ́ kó fẹ́ ọkọ tó jẹ́ wípé ẹjọ́ máa dógbó, tẹ́yìn méjèèjì jọ máa lora yín gbó tí ò ní sí wàhálà kankan. Ìyẹn lèmi ń ṣe o.
Màámi, kò rí bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo àwọn ọkùnrin eléré orí ìtàgé ló kúndùn obìnrin. Kì í ṣe bí tó fún mi. Tó fún mi nífẹ̀ẹ́ mi, mi náà dẹ̀ nífẹ̀ẹ́.
Má sọ méjì lọ́rọ̀, ìkankan náà ni gbogbo wọn, kò sí yàtọ̀, àtàgbà àti kékeré wọn bákan náà ni wọ́n rí. Jọ̀ọ́, ohun tí mo bá fẹ́ ṣé tèmi, ohun tèmi bá fẹ́ ṣé tèmi. Nǹkan tí mo bá fẹ́ òun ni kò bá mi fẹ́.
Ọ̀rọ̀ ìfẹ́ máa lágbára jù bá ṣe rò lọ. Ìfẹ́ tẹ́ rí yẹn ara mi inú ọkàn ló ń gbé. Bó ṣe ń gbẹ́nu ọkàn ló ń dára láàmú.
Ọ̀rẹ́ mi dúró náà, ṣàlàyé fún wa báwo gan-an ló ṣe ṣe tí màámi fi gbà pé kó fẹ́ tó fún mi.
Ìfẹ́ òun tọ́ máa lẹ̀ yóò.
Ìbùkún, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé òmò rẹ tó ní. Ìgbà tí mo ti sọ fún màmí pé màá para mi sí wọn lọ́rùn tán bá ti gbà kí n fẹ́ tó fún mi. Kí á ná fara sí tán ní àwọn ti gbọ́ o kí n fẹ́ tó fún mi o.
Ṣe tèmi, ṣó mọ̀ pé nílẹ̀ káàárọ̀ òjíire, àdúrà òbí ṣe pàtàkì. Tí màámi ò bá ti fọwọ́ sí kó o fẹ́ tó fún mi, ò sì fi sílẹ̀, àbí?
Tí ẹ̀ ní sọ̀rọ̀, ṣórí nínú gbogbo nǹkan, ìfẹ́ ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó. Àmọ́ dúró náà o, mo rántí pé níjọ́ kìíní àná tá à ń wo eré àgbéléwò kan bí, ọmọkùnrin tó fún mi yẹn, á sọ̀rọ̀ nípa ẹ̀. Tí mo sọ pé mo nífẹ̀ẹ́ sí i, mo kúndùn eré tó máa ń ṣe. Ló bá ní rárá o, kò rí bẹ́ẹ̀ o. Kí ló dé ta máa ń gbé wọn sórí? Kí ló dé ta máa ń pọ́n wọn lé? Wípé a ti máa ń ṣàpọ́nlé wọn ju bó ṣe yẹ lọ. A máa ń ṣe wọ́n bíi pé wọn kì í ṣèyàn ẹlẹ́ran ara bíi tiwa gan. Kí ló tó wá jẹ́ pé Tó fún mi ìkan náà ló sọ wípé àfi dandan kó o fẹ́ ẹ.
Ìbùkún, sórí nǹkan tí ò yé ẹ, ó pọ̀ ju nǹkan tó yé ẹ lọ. Sórí kádàrá bó ṣe wà yẹn, ó ti dúró o. Àkọsílẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ kò lè ta sé. Ọlọ́run ti kọ́ pé mi àti tó fún mi lájọ máa ṣọ̀rẹ́ ara wa kalẹ̀. Mò ń ló máa jẹ́ adé orí mi dọjú alẹ́. Kí ni mo tún wá fẹ́ ṣe ju kí n gbà fọlọ́run lọ?
Ó bó bá ṣe wù yín ni kẹ́ ṣe ṣe, tèmi ní pé kẹ́ ẹ dájọ́. Kéde jẹ́ káwa yìí lọ mọ aṣọ ẹbí, àbí kí là ń dúró? Aṣáà ń bá àwọn ẹlòmíì rà.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, agbólóde fẹ́ lójú. Ó fẹ́ràn lọ́wọ́ ju kí ló dá sílẹ̀ lọ.
Kí ni mo fẹ́ kà?
Ro. Hey, fuck. Ah, ó tiẹ̀ dá sí tí mò ń gbá yìí.
Mi ò sábà mọ nǹkan tẹ́ máa ń rí nínú kinní mi.
Ọ̀rẹ́, sórí mò ń wò pé ó yẹ kó ti lọ kẹ́rù ẹ̀ tó filẹ̀ sí ilé ọ̀dọ̀ ẹ lọ́hùn. Wọ́n bá ẹrù tó kó débí, wọ́n bá aṣọ tó kó wá náà lòún pààrọ̀. Ó ti wọ gbogbo ẹ̀, ó tún ń tún wọ̀ ni. Bó tiẹ̀ jẹ́ pé kò sówó lórí iṣẹ́ yín, ṣùgbọ́n àwọn ará ìta ò ní bá yín mọ̀ bẹ́ẹ̀. Ìwọ náà ò dẹ̀ gbọdọ̀ jẹ́ kán rí nírìí bẹ́ẹ̀. Èmi rò pé iṣẹ́ tó fẹ́ lọ ṣe lọ́la yìí, tó bá ti ṣàwó díẹ̀ ńbẹ̀, kó lọ kó. Tí ò bá tó, èmi á fowó kún. Màá bá Abíọ́dún náà sọ̀rọ̀, òun náà á fowó kún. Kò yé ọ̀rẹ́, kí la wà fúnra wa fún?
Ó ṣé ọ̀rẹ́, Ọlọ́run á tún tiẹ̀ náà ṣe. Lórí kò ń ṣe pé mi ò fẹ́ lọlé. Àmọ́ òótọ́ ọbẹ̀ náà ló ti sọ yẹn pé kò sí owó. Àti pé iṣẹ́ tí mò ń ṣe gan, èyí tí mo fẹ́ lọ ṣe lọ́la báyìí, mi ò tí ì mọ nǹkan tó máa bá dé. Bóyá tí n bá dé bẹ̀ o, bóyá gọbọi lọ́ máa kó fún mi tí n bá ṣe tán o, àbí táṣẹ́rẹ́, mi ò tí ì mọ̀. Iṣẹ́ tí mo bá lọ ṣe náà ni mo máa fi mọ̀ iye tí mo máa rí tí màá ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé fún ẹ pé iye báyìí ni mo rí o, iye tí ìwọ náà bá fẹ́ bá mi fi ṣe. Àti pé àti lọlé tí ẹ̀kọ́ ni wàhálà. Àmọ́ mo jẹ́ bàbá onílé wa gan lówó. Ẹnu wo ni mo fẹ́ lọ fi sọ fún wọn pé mo fẹ́ wá kó ẹrù kúrò nílé o, láì ṣe pé mo san gbèsè tó wà nílẹ̀ tẹ́lẹ̀. Gbogbo ẹ̀ kọ́, Ọlọ́run ṣàánú mi.
Èyí tó wá ló jẹ bàbá onílé yín lówó yìí. Ó mọ̀rọ̀ àwọn onílé yìí. Sórí tó bá tètè rí ẹ kó wá sanwó òun, ó má lè da ẹrù ẹ síta. Tójò bá pa á, ó bàjẹ́ nìyẹn.
Ah, àwọn náà ò ní dánrú ẹ̀ wò láṣà. Ó lùfin nìyẹn. Mo ṣe rò pé kí n sọ fún ẹ, àmọ́ mo ti rò sọ́tùn, mo ti rò sósì. Mo rò pé kò sáǹfààní kankan nínú kí n máa fi ọ̀rọ̀ pamọ́ fún ẹ lóòótọ́. Mo di èrò ẹni tó ń gbé ilé àwọn ọ̀rẹ́ mi. Ilé tí mo ti kúrò tí mo fi dèrò pé mò ń gbé lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Kò ń ṣe pé mo dédé kúrò. Mo jẹ́ owó ilé tí mi ò rí san ni. Bàbá onílé dẹ̀ tí ń dà mí láàmú. Kó dẹ̀ má máa di ìtìjú ní gbogbo ìgbà ni mo ṣe di èrò ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Ìwọ̀nba aṣọ tí mo kó kúrò nílé náà ni mò ń lò lálòtúnlò nínú gbogbo iṣẹ́ tí mò ń ṣe. Ó dẹ̀ léwu. Torí ká tó ṣẹ́jú pẹ́ńsìn wọ́n á láṣọ kan lọ́mọ̀ọ́mọ́ nínú iṣẹ́. Iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe mi ò tí mọ iye tí mo máa bá bọ̀ bẹ́ẹ̀. Àmọ́ mo ti ní gbogbo nǹkan tí mo bá bá bọ̀ bẹ́ẹ̀. Ìwọ̀nba tí mo bá rí sí látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi, màá tiẹ̀ lọ fi san gbèsè tó màá lè padà sílé. Àmọ́ mo rò pé kí n fi tó ẹ létí, kó má dàbí pé mò ń fi nǹkan kan pamọ́ fún ẹ.
Tó fún mi, tó fún mi. Ṣé o mọ̀ pé ìṣòro tiẹ̀ ìṣòro mi ni? Ìdùnnú ẹ̀dẹ̀ lélẹ̀ ìdùnnú tèmi náà ni. Ṣé pé adúrú ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí wà nínú ẹ̀ látijọ́ ló sọ síta fún mi?
Mi ò fẹ́ kó rí mi nírìí ọkùnrin tó jẹ́ pé ó ń ṣiṣẹ́, kò dẹ̀ rí nǹkan kan gẹ́gẹ́ bí èrè ń bẹ ni.
Ṣé o lórí eléyìí tó sọ sílẹ̀ yìí? Fọkànbalẹ̀, àwọn àkànṣe sí.
Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo fẹ́ jẹ́ kó mọ̀ nǹkan kan pé mi ò ní dà ẹ́. Gbogbo oore tó dẹ̀ ń ṣe fún mi, Ọlọ́run ò ní jẹ́ kí n fi ibi san fún ẹ. Mo nífẹ̀ẹ́ ẹ o.
Èmi náà nífẹ̀ẹ́.
Irọ́ ni.
Èmi ni mo nífẹ̀ẹ́ jù.
Kí n tó tọ̀dọ̀ mi.
Irọ́ ni, kò sí bí tọ̀dọ̀ ẹ ṣe lè pọ̀ tó tó lè tó tọ̀dọ̀ mi.
Báwo wá la ṣe máa wá ṣe ọ̀rọ̀ tó lówó dé náà?
Ẹ ṣe bí tó bá ti dọ́wọ́ ẹ̀wọ̀n bó ṣe máa ṣe.
Tí mo bá tẹ̀ kéré, gbogbo ìtókù yanjú.
Ìyẹn ò ní pẹ́ ṣe kíákíá rẹ̀ olú ẹ̀.
Kí ló ń sọ? Ẹ wo, mo ti mú nǹkan wá fún yín. Ìyàwó àfẹ́sọ́nà mi tí mo ti máa ń ròyìn ẹ̀ fún yín pé ó máa ń tọ́jú mi, ó ń ṣe gbogbo nǹkan fún mi bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Òun rèé o. Ṣé tèmi rèé o. Àwọn ọ̀rẹ́ mi rèé. Bíọ́dún rèé, Dípọ̀ rèé. Ẹ̀yin ọ̀rẹ́, ṣé tèmi rèé.
Ṣé tèmi?
Ṣé kí ni?
Ṣé tèmi? Ah, kí ló dé tẹ̀ ń wo àbáyé náà? Ṣé mo rí ibì kan tẹ́lẹ̀ ni? Ṣé tèmi? Ṣé tèmi?
Màmí, kò yé mi mọ́. Tí n bá ló yé mi mọ́ ń parọ́ ni. Ẹ dẹ̀ kí n ṣe ẹni tí mo lè fọ̀rọ̀ pamọ́ fún mọ́. Ẹ ti mú mi bí ọmọ, èmi náà dẹ̀ ti rí yín bí ìyá mi. Ajá tó ti rí ni tó ń jùrù, tó wá dédé rí ni tó bẹ̀rẹ̀ sí í gbó. Ó yẹ kéèyàn fura, kéèyàn ṣàkíyèsí. Ẹ má bínú pé mo pòwe níwájú yín. Ṣé rí ọ̀rọ̀ ṣe tèmi ò yé mi mọ́. Kò kí n fẹ́ rí imí mi láàtàn mọ́. Kí má ì tí sọ̀rọ̀ ni ó máa gbé gbóná ni. Mi ì dẹ̀ mọ nǹkan tí mo ṣe. Mo ti bí kò ráláyè ṣe. Mo ṣe wò pé tíwájú ò bá ṣe lọ, ẹ̀yin á ṣe padà sí pé kí n wá bá yín. Bóyá tí n bá bẹ̀yìn tẹ́yìn bá mi pè, bóyá tí ẹ lè ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni màá bẹ̀, màá kúkú bẹ́ẹ̀.
Ó dẹ̀ dá ẹ lójú wípé o ò ṣẹ̀.
Mi ò ṣe nǹkan kan fún un, mo ti bí.
Ó ronú jinlẹ̀ dáadáa, kò sí nǹkan kan tó ṣe fún.
Mi ì ṣe ẹ̀. Ah, òun náà ló dé. Báwo ni?
Kí ni mo gbé nígbà tí mi ò sanwó? Ẹ́ ṣé bẹ̀sẹ̀ kó máa sí bíbá ẹ̀ mọ́? O lè sọ̀rọ̀ ni? Àbí ṣé wọ́n ń sọ̀rọ̀ mọ́kọ kíkọ́ kọ̀kọ̀ pa ni? Ṣé o ké tí sẹ́sẹ̀ ni?
Ah,
Èmi ni mo ní egun bàbá mi máa jó, mo dẹ̀ ní kò jó mọ́jọ. Ṣé bàbá lákú bàbá ẹ fẹ́ mú mi sí ni?
ṣe sùúrù náà.
Sùúrù wo ló bá mi? Ó yá dàgbà sókè.
Wípé òun ló nífẹ̀ẹ́ tó fẹ́ fẹ́. Kí ló wá dé tó ń lè tó ń ṣe ajá wọn ajá wọn sí?
Èmi ni ohun tó fún mi wá fi pé mo fẹ́ fẹ́. Mo dẹ̀ tún ní mi ò fẹ́ mọ́ nìyẹn, mi ò rí wàhálà nù yẹn. Mami, ẹ wo ti rẹ̀ mí, mo lọ lọ.
Ó dá ẹ lójú pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Mo kúrò lọ́nà fún mi tán. Màámi, oúnjẹ ti dìyàn.
Mo ń bọ̀ ọkọ mi.
Ẹ wò, àní máa bára wa nìkan má lè bára wa sọ tọrọ. Ẹ̀yin ọ̀rẹ́, mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Ẹ fà á kíkọ́ rí ẹ̀ dá mi lóhùn. Mo ní kí ló ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti àfẹ́sọ́nà mi? Mò ń bi òun, òun rán mi sí yín kí n wá bí yín. Mò ń bi ẹ̀yin, ẹ̀yin ní kí n lọ bí ẹ jọ, ṣé ẹ fẹ́ dà mí lórí irú ni?
Wo ẹ ọ̀rẹ́, kò sẹ́ni tó fẹ́ dẹ̀ lórí ru o. Sórí òun náà ló máa lọ bá. Wo wàá tẹnu dáadáa ni o, kó tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kó tẹ̀mí lè sọ nìyẹn, àbí ọ̀rẹ́?
Ní àfikún, lóòótọ́ la mọ̀ dáadáa, àmọ́ òun náà ló máa lọ bá kó ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún un.
Ẹ dúró, ṣé rí pé ẹ̀ ń jẹ́ kí n ríra mi bíi pé mo ti ń ya wèrè?
Àmì jẹ́ kí n mọ̀ kíní kan. Ṣé rí ọmọ tẹ rí yẹn? Ọmọ tí mo nífẹ̀ẹ́ gidi ni o, mi ò dẹ̀ fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré. Tí ọmọ náà bá bọ́mọ mi lọ́wọ́, tọ́mọ yẹn bá bọ́mọ mi lọ́wọ́, Bíọ́dún, Dípọ̀, mi ní dáríjì yín o, mi ní dáríjì yín.
Níwà wọn rí ayé ń bẹ níkùn ọjà rẹ̀ ṣe tẹ̀lé ọ̀hún níbo ló máa já sí ká máa wọlé bọ̀. Ẹ̀yin ènìyàn bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ mọ̀ ayélujára bẹ́ẹ̀ mọ̀ ohun tó bá wù ní lọ́kàn tọ́wọ́ ẹni bá tó kọ lẹ́yìn wọlé. Ohun tó bá jáde lẹ́nu ẹni.
Ẹ káàsán.
Ẹ káàsán máa o.
Ẹ rọra o. Ṣé ẹ rántí ojú mi ni?
Ẹ má bínú o, mi ò rántí ojú yín rárá rárá rárá.
Ẹ rántí ojú tó wà níwájú yín.
Mélòó mélòó èèyàn, mélòó mélòó èèyàn là ń rí lójoojúmọ́. Tá a bá sùn, tá a bá jí báyìí, a tún pàdé àwọn èèyàn. Mi ò fi ṣe ká, mi ò rántí ojú yín ni o.
Ó yẹ kẹ́ lè rántí ojú mi. Tí èmi àtọ̀rẹ́ mi wá sí ilé ìtura tó wà ní agbègbè wa níbí. Tẹ́ fi dá mi dúró tẹ́ ní ẹ fẹ́ bá mi ní gbólóhùn àsọ̀ kékeré kan.
Ìwọ ni.
Èmi ní mi mọ̀ bí mo ṣe lè sọ ni mo ṣe ní ó yẹ kẹ́ lè rántí ojú mi.
Ìwọ ni. Ìwọ ló ṣí ọwọ́ tó gbá etí mi lọ́jọ́ yẹn. Wàá ti sọ pé ìwọ ló ṣíwọ́ gbá etí mi. Dúró ní mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ arábìnrin. Kí ló fà á? Ṣé ọmọ mi yóò ní àbò jẹun yóò tó fi wọ̀ pé wàá ṣíwọ́ wàá gbá ọkùnrin ní etí? Sọ fún mi kí ló fà á ná?
Kẹ̀lẹ̀ máa wá wò ó, mi ò ń ṣọmọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe rí mi, mi ò ń ṣọmọ kọ́mọ, jẹ́jẹ́ ni mo máa ń lọ. Ṣùgbọ́n ṣe eré ọ̀rẹ́ mi tó kẹ́tọ́ wà pẹ̀lú mi lọ́jọ́ yẹn tó bá ti múnú bí mi báyìí, ìwàkiwà ni mo máa ń wù. Inú mi ni ò dùn lọ́jọ́ yẹn.
Inú ẹ̀ ò dùn. Inú ẹ̀ ò dùn ló ṣe wo ṣùṣù tó gbá etí tèmi. Inú ẹ̀ ò dẹ̀ ní dùn. Àgbà tí ẹ ṣe lọ́hùn tèmi. Ó wá ń sá lọ, ó wẹ̀yìn, ó rò pé lọ́hùn tèmi ò ní mu. Ṣé orí mi pé jẹ́jẹ́ mi náà mo ń wọlé ló wá bá mi? Ọlọ́run ló fà ẹ́ lé mi lọ́wọ́ lẹ́ni. Ṣé orí etí tó gbá mi ní ọjọ́ yẹn? Ọjọ́ mẹ́ta ló fi ro mí. Tí bá ń sùn báyìí, ìrònú ni mo máa ń wà.
Lóòótọ́. Kéde máa wá wo ọwọ́ mi òróró tó bẹ̀rẹ̀. Mi mọ̀ kó máa dùn yín lọ́jọ́ yẹn ni, ẹ má bínú.
Ọwọ́ tí ẹ òróró. Sórí arábìnrin, ojú tí mo dì í tí mo bá máa fi là, ó yá. Tí ò bá kúrò níwájú lémi, mo máa tú ajálẹ̀ fún ẹni.
Ẹ má bínú, mi mọ̀ pé lájálẹ̀ tí má pẹ́ lájálẹ̀ mi ò ní
dúró. Ó yẹ kó burúkú jẹ́ kókó jáde jáde.
Ẹni àpọ́nlé.
Èmi ò ṣe ní àpọ́nlé, olórí burúkú obìnrin orí bó ṣe rí, àbí bí ṣìgìdì babaláwo. Wọ́n jẹ́ ń gbá gbogbo ẹsẹ̀ wèrè fún òun wájú lẹ́nu.
Màmí. Owó bàǹtàbàǹtà ni, owó tó tó owó tó tó tán ìṣẹ́ ni. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, owó yẹn wà níbi iṣẹ́ pẹ̀lú wọn lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n wọ́n ń bọ̀ nílé. Mo wá fẹ́ kó bá mi gba owó yẹn lọ́wọ́ wọn kán tó délé.
Màá gbowó yẹn, kí n bẹ́ẹ̀ gbowó. Ó dà, tọ́rọ̀ ẹ bá yé mi, ó fẹ́ kí n bẹ́ẹ̀ gbowó tí bàbá ẹ fẹ́ kó kúrò níbi iṣẹ́, kí n bẹ́ẹ̀ kó lọ ilé ìfowópamọ́. Wàá fún mi ní orúkọ ilé ìfowópamọ́ bàbá ẹ nìyẹn.
Dípọ̀, kí ló ń ṣe ẹ́? Ṣé tó ipò dẹ̀ ti kan àkànpọ̀ ń sìn ló ṣe ń ṣe bẹ́ẹ̀ ni ipò mọ̀ nǹkan tí mò ń sọ? Ilé ìfowópamọ́ kọ̀, inú yàrá ẹ̀ ló bá kówó lọ. Mo ní kó bá mi gba owó lọ́wọ́ bàbá mi, kémi àti ẹjọ́ pín owó yẹn dọ́gba dọ́gba.
Ẹ́ olè nìyẹn. Ah, olè ò lórúkọ méjì, olè ló ń jẹ́. Ah, ó tiẹ̀ wò pé ìyá kan ló bí mi. Àbí máa ń wówó kò ń ṣe bí tó le kí n lọ jalè tán bá mú mi kí ni kí n sọ?
O lè kọ́ ṣe bó bàbá mi ni, èmi dẹ̀ ni mo ní bàbá, àwọn bàbá mi dẹ̀ ló lówó. Báwo ló ṣe jólè? Tí ẹni kò ti ṣiṣẹ́ fún mi kó dẹ̀ kówó tiẹ̀ kémi náà kó tèmi.
Ṣo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Èmi ò lè ṣe. Nínú gbogbo nǹkan láyé yìí, olè ni mi ò lè jà, mi ò lè ṣe. Wẹ́lómi tó máa ṣiṣẹ́ yìí.
Owó tó tówó ni mò ń bá ẹ sọ yìí, owó tó tó tán ìṣẹ́, gbogbo eléyìí tó kan àkànpọ̀ nínú ooru yìí, wàá dẹni tó ń wọ àkànpọ̀ ẹ̀ nínú ọyẹ́ ìgbàlódé.
Wọ́n dẹ̀ níbi tó bá le báyìí là máa ń bọ́ ọmọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ́ dàbà ní kó lùwẹ̀ lójú òkú. Owó yẹn tóbi ní, ó tóbi èèlò.
Dípọ̀, mo ní owó bàǹtàbàǹtà, owó tó pọ̀ tí ò ṣeé sọ.
Ó dà, máa ṣe. Máa ké pé àwọn tèmi. Àmọ́ bá ṣe máa ṣe.
Kò sí ṣòro, ṣùgbọ́n èèlò ló máa jẹ́ tiwa ń bẹ̀.
Dípò, mo ti ń sọ níbi tí mo jókòó yìí pé dọ́gba dọ́gba lèmi àti àjọ pé wàá kó làjì, èmi náà kó làjì tèmi.
Rárá o, èmi ò faramọ́ yẹn. Nígbà tẹ́yìn bá kó lájì tí mi àìrọ́, ìwọ nìkan ló fẹ́ dáná tiẹ̀. Àwa pọ̀ lẹ́nu làjì tèmi. Kí n tó fún gbá, kí n tó fún àwo, ká tó ra irinṣẹ́, àti a máa kọ̀ dọ́dọ̀ bàbá ẹ̀, a máa kọ̀ gbowó bẹ́ẹ̀ ni a máa ra irinṣẹ́. Àìrọ́.
Dípò, Dípò, pẹ̀lú bó o ṣe lówó lọ́wọ́, ẹnu ẹ ti fẹ̀. Owó bàbá mi lówó tí mò ń sọ yìí, èmi ni mo gbéṣẹ́ wá fún ẹ. Dọ́gba dọ́gba la máa pín owó, ìwà kó làjì, èmi náà kó làjì.
Ó dà, ìwọ náà ti sọ náà, olówó náà pọ̀ tó tọ̀ṣẹ̀. Tó bá ti pọ̀ tó tọ̀ṣẹ̀, á jẹ́ pé ìlàjì náà ò burú. Mi ò tẹ̀ fẹ́ ká jiyàn lé lórí náà. Ó dà, mo gbà tí ẹ lẹ́nu, ó ti di ṣíṣe.
Ó ní
Mo ti mọ̀ pé ìwọ nìkan náà ló lè ṣe ni mo ṣe ní wá sọ fún ẹ.
Àmọ́ ṣá ká máa
Èmi ń jáde lọ ni mo ṣe ní.
Owó yìí tí mo ti ń mú lọ ń kọ̀ ní sàn.
Dípò, kí ni mo rán yín, kí lẹ ṣe? Ọ̀tọ̀ níṣẹ́ tí mo gbé fún yín, ọ̀tọ̀ níṣẹ́ tẹ lọ ṣe. Kí ló dé? Báwo lẹ ṣe máa gbẹ̀mí bàbá mi? Owó ni mo ní kẹ́ gbà, báwo ló ṣe jẹ mọ́ ẹ̀mí bàbá mi torí Ọlọ́run?
Àbí ńgbà tí mo sọ fún yàn pé débẹ̀ gbowó rí pó pé kò dẹ̀ máa gbé bọ̀ lé, tó jẹ́ pé nǹkan mi ló lọ ṣe. Olórí burúkú ni tó fún mi, olórí burúkú ni, kò dẹ̀ ṣe máa ṣe, kò ṣe máa ṣe. Olórí burúkú ayé òun ọ̀run ni ọ̀bọ yẹn. Dẹ̀ máa wò ó, àsìkò àtàkókò tí ò sì lọ títí mi, mi ò fẹ́ gbéṣẹ́ yẹn fún un, ṣùgbọ́n òun ló wà lára ọwọ́ tó mi ni mo ṣe gbé fún un. Ilé náà gbé owó yẹn wá, ó lè má lè débí o, torí tó fún mi lè ti pa gbogbo ìdílé yín pátápátá. Kò ṣẹ̀ṣẹ̀ rú ẹ, àìmọye iṣẹ́ ta ti gbé fún tó ti dánrù nǹkan bẹ́ẹ̀ yẹn wò. Agbéṣẹ́ kan fún, nígbà tó délé wọn, ó pa gbogbo mọ̀lẹ́bí. Èèyàn tó ṣẹ̀ bímọ oṣù 6 gan tó pa ọmọ.
Àhá. Ṣé kò ń ṣẹlẹ̀ ara bíi tiwa ni tó fún mi tó ń sọ yìí?
Gbé aago mi mọ́ o. Àtọwó àtọwó fún rẹ̀ mi ò rí, mi ò dẹ̀ mọ̀ bí tí mo lè wá sí.
Ṣé nǹkan tó ń sọ ń sìn ni pé kò sówó, ẹ tún gba ẹ̀mí bàbá mi? Ní adúgbò owó bàtàbàtà tó tó bẹ́ẹ̀ yẹn, Dípò, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ gbé owó yẹn lọ. Ah! Mo wá pàdánù ọ̀nà méjì báyìí. Ṣebí tí bàbá mi bá tiẹ̀ ṣì wà, má sì máa rí díẹ̀ díẹ̀ gbà lọ́wọ́ wọn. Ẹ pa bàbá, ẹ tún gbowó lọ. Tó fún mi tó jókòó tì yín, òun ló pa bàbá tó bí mi lọ́mọ.
Ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yẹn?
Ìwọ ló pọ́kọ mi, ìwọ ló pa bàbá ọmọ mi, ìwọ ló sọ ojú méjì dojú ẹyọ kan.
Èmi.
Ìwọ ló jẹ́ ládé orí wọn. Ó wá fẹ́ fẹ́ ọmọ mi, inú máa jì kàbàdé o.
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Kí ló dé tó ń ṣe bí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bí mi lọ́mọ? Ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín. Olùkọ́lájì.
Ọ̀gbẹ́ni tó fún mi, bàbá rẹ̀ tẹ̀lé wa lágọ̀ọ́ wa.
Ìjọba fẹ́ bẹ́ẹ̀ ní gbólóhùn.
Dìde.
Dídé kò tẹ̀lé wọn.
Kàlámà dálẹ́bi nínú ọ̀rọ̀ yìí rán ká má kíyèsí.
Mi ò mọ kankan nípa ẹni, mi ò tiẹ̀ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, mi ò mọ kankan ní, mi ò pààyàn, mi ò lè pààyàn. Ẹ̀kọ́ ń fìyà jẹ láìṣẹ̀ ni, ẹ̀kọ́ ń fìyà jẹ láìṣẹ̀ nítorí mi ò mọ kankan pa nǹkan tó wà nílẹ̀.
Ọ̀gbẹ́ni, o ò dẹ̀ jẹ́wọ́ kíyà tó ń jẹ́ ìkó má bàa jù báyìí lọ.
Ẹni mi ò mọ kankan pẹ̀ bẹ́ẹ̀ sọ yìí, mi ò mọ kankan pẹ̀, mi ò tiẹ̀ mẹ́ni náà rí, mi ò lè pààyàn.
O ò mọ̀ kankan pa ẹ̀. Ó ṣe wá lágídí ọkàn báyìí náà. Wọ́n ló pààyàn, ó dẹ̀ tún parọ́ pé o ò mọ̀ kankan pa ẹ̀.
Ìlàgídí àmì mi kò mú ọmọ kankan pa kiri tẹ̀ ìwọ̀n gbà mí kẹ̀.
Ọ̀gbẹ́ni, wojú mi dáadáa. Ó dà kó o kà wá ṣeré ń bí ni.
Àìní ọmọ kọ́kọ́ pẹ́ tó Ní ìdá ìgbé tí mo bẹ̀ ń gbọ́ náà.
Tó máa jẹ́wọ́ àwọn olùjẹ́wọ́. Àbí ṣé kìí tẹ̀ fọwọ́ kó ẹsẹ̀ mi?
Ẹ kókó tẹ̀. Àì mọ́mọ́ mi àìjá láì.
Pẹ̀lú àwọn àlàyé tó ṣe fún mi.
Àwọn ènìyàn ni. Owó tí mo sọ fún pé mo nílò ni mo wá fún o. Àsìkò tí tó tí mo nílò owó náà ni mo ṣe ní kí n wá gbà.
Owó tó sọ pé o nílò. Ẹ dúró ná, ìgbà wo ni mo fún ẹ lówó kan náà? Ṣé o ti sáré iná tán ni? Ẹ láìsọ ọmọ Abíọ́lá, láìsọ ọmọ Ọbásanjọ́, láìsọ ọmọ Dangote, ṣé kàlùkàlù jójójó ló fẹ́ jẹ́ ni? Ẹ àbí tó bá yẹ pé bí èmi ṣe ń ná kí n tó bí yín rè, sẹ́yìn ò délé bá nǹkan kan? Ẹ lè délé bá nǹkan kan. Díẹ̀ díẹ̀ o. Ẹ bàbá mi lówó, bàbá mi lówó, wọ́n máa gbà díẹ̀ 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 díẹ̀, owó tán kẹlẹ́ o. Èmi ò sì fẹ́ kó owó tán, torí ọmọ tẹ́yìn náà bá bí náà yóò jogún, yóò jẹnu owó mi. Ọgbọ́n wọn ò lówó kankan. Bàbá wa fẹ́ owó, àmọ̀ràn mi rèé sí ọ, rèé bá ya rẹ̀ lára ẹrù tèmi náà ń rù, kó ràn mí lọ́wọ́ ńbẹ, kóun náà bá ń rù ńbẹ fàkátì.
Bàbá mi, ṣé lásìkò tí mo nílò owó lẹ wá ní kí n lọ bá ìyá mi? Láì ṣe pé mi ò sọ fún tẹ́lẹ̀ pé mo nílò owó yìí.
Ẹ ṣé wò wá mọ̀ pé lásìkò tíwọ náà wá yìí, àsìkò ọ̀gbẹlẹ̀ ni, ìlú ò fararọ, èèyàn ń ṣe owó díẹ̀díẹ̀ nísìnyí, èèyàn ń náwó mákùnmákùn mọ́ tó ọgbọ́, wọn ò lówó báyìí.
Bàbá mi, ẹ wò níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ kí n sọ ojú abẹ níkò o.
Sọ ń kókó gé ọ lọ́wọ́.
Ẹ rí Ṣayọ̀, ọ̀rẹ́ mi ni o. Gbogbo bẹ ṣe ń kówó bàǹtàbàǹtà fún tí òun ṣòwò kékeré ni mo mọ̀ o. Ó ṣe wá jèmi tí mo á jọ́mọ yín lówó wá ní lára láti fún lówó.
Ṣayọ̀ wo?
Ṣayọ̀ ọ̀rẹ́bìnrin yín.
Ṣayọ̀ ọ̀rẹ́bìnrin mi?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ tiẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
A jẹ́ pé ọmọ ń pa bó ṣe dọ́dọ̀ mi ni.
Èmi ni mo rán sí yín.
Yéè! Ẹ ju gbogbo ẹ̀ náà lọ́nà, bọ́mọ bá ṣẹ̀, bí bàbá bá ṣẹ̀, kò sáà ní ṣe láyé kí bàbá ọ̀dọ̀ balẹ̀ fọmọ, ọmọ náà ní ọbẹ̀ bàbá ẹ̀. Ẹ̀bẹ̀ mi mo nira mi, mo lówó mi, àwọn tó bá sì wù mí mo lè fowó mi dá, bó bá wù mí mo lè kówó fọ́rẹ́bìnrin mi, bó bá wù mí mo lè fún wọn náà níwọ̀n bá mo sì ń fún ọ, ìwọ ní ojú ó tó ọ tọgbọ́ ẹ bó bá ṣe wù kórí n ò lówó.
Ṣùgbọ́n síbẹ̀ náà, ìyẹn ò fún ẹ láǹfààní láti pa bàbá ẹ̀.
Èmi kọ́ ni mo pa bàbá mi. Mo gbé iṣẹ́ yìí fún èèyàn ni. Ẹni tí mo dẹ̀ gbéṣẹ́ fún gangan, mi ò ní kó pa bàbá mi, mo kàn ní kó bá mi gba owó lọ́wọ́ wọn ni. Òun fún ẹ̀gbọ́n tó wá gbéṣẹ́ yẹn fún tó fún mi ni, tó fún mi gangan ló pa bàbá mi.
Ṣé o wá mọ̀ pé agbanipa àtẹni tó gbéṣẹ́ fún agbanipa apààyàn làwọn méjèèjì?
Ah, agbófinró, èmi ò kí ń ṣàpàyàn o. Àmọ́ mo lè mú yín dọ́dọ̀ ẹni tí mo gbéṣẹ́ yẹn fún, tóun fi lò fún tó fún mi tó pa bàbá mi.
Kí lè mọ́ ènìyàn tó jẹ́? Ilé ń lọ wọ́n làgọ́ta ọ̀ ẹ̀gbọ́n ṣó jọra wọn ní. Tàlàmà dálẹ́bi nínú ọ̀rọ̀ yìí ọ̀ ká má kíyèsí. Tàlàmà dálẹ́bi nígbẹ̀yìn ọ̀ ṣẹ́ tèmi ọ̀ ẹ̀yin ènìyàn bẹ́ẹ̀ mọ́ ayé ló
Why are you working as anyway? I thought you were off.
Ṣé tèmi?
Ẹ Dípọ̀, má pè ṣe tèmi kankan lásìkò tá a wà yìí o, torí mi ò ṣetán àti ṣe tiẹ̀ rárá. Agbófinró, ẹni tí mo gbéṣẹ́ yẹn fún nìyẹn.
Agbófinró báwo? Iṣẹ́ kí ni?
Ẹ jọ̀ọ́, kò yé mi, kí o mi ò mọṣẹ́ tó ń sọ pé o.
Arákùnrin jọ tẹ̀lé wa nìṣó, ìjọba ní ọ̀rọ̀ láti bá ẹ sọ.
Ẹ má dà lé mi kọ́, kò yé mi.
Má sọ kankan o, torí ohunkóhun tó bá sọ ń sìn ló máa fi kó bá rẹ nílé ẹjọ́. Bá dáa kó rọra tẹ̀lé wa jẹ́jẹ́.
Ṣé mo lè mú?
Tẹ̀lé wa.
Ẹ̀gbọ́n náà ṣe bébè tọrọ gbẹ̀já sí. Ẹ wáyé ṣe tèmi ṣóhun ní ṣòun kọ́ lọ́rọ̀ iyọ̀ ó ní fa
Ọ̀gbẹ́ni, kí ló dé tó pa olóyè?
àmọ́ ṣá ká máa
Kọ́ mo pọ̀ lóye jọ nítorí Ọlọ́run kọ́ mo pa ọ́. Mo gbéṣẹ́ yẹn fún tó fún mi, tó fún mi tí mo dẹ̀ gbéṣẹ́ fún ẹ máa ṣàlàyé ẹ̀.
Kí ló dé? Bí tọ́wọ́ ti ń ṣe máa ń le báyìí.
Dípò, ṣé o mọ̀ pé irin tá à ń gbé rìn yẹn, òun ló jẹ́ kọ́wọ́ mi le kókókókó lójú ẹja.
Mo níṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ. Bẹ́ẹ̀ni, iṣẹ́ yẹn dẹ̀ ṣe pàtàkì gan. Mo fẹ́ kó ṣe gẹ́gẹ́ bí iṣẹ́. Sórí èèyàn tó súnmọ́ mi ló gbéṣẹ́ yẹn fún mi. Mi ò dẹ̀ fẹ́ wàhálà rárá. Ó dáa, mo ti fi ránṣẹ́ sí orí ẹ̀rọ alágbèéká ẹ̀, yẹ̀ wò.
Dípò, mo ti rí i, ó ti wọlé sí ibà. Nínú tó wà nínú àwòrán yìí gan, ó kọlà. Wọ́n máa fi irin kọ kó gbogbo làẹ̀kẹ́ kúrò.
Báwo ló fẹ́ lọ? Wá lọ báyìí báyìí ni tí mo ti fi ránṣẹ́, mo ti fún ẹ ní ìwé ìrìnnà àti àwòrán ẹni náà. Wo ó tó fún mi, mi ò fẹ́ kó ṣiṣẹ́ bálabàla o. Ìwọ débẹ̀, gba owó, wá ti gba owó yẹn, má padà bọ̀ ń bí.
Ọ̀dọ̀ ẹni tó rán mi lọ yìí, ibi tí nítorí ti ṣiṣẹ́, báwo làwọn tí wọ́n ń ṣọ́ bẹ́ẹ̀, báwo náà ṣe rí tí mo lè fi wọlé sí wọn lára?
Ẹ̀yin ṣe ń ṣe báyìí. Nígbà tí mo gbéṣẹ́ fún ẹ, o tún béèrè lọ́wọ́ èmi pé báwo ló ṣe máa wọ ọbẹ̀. Ṣebí iṣẹ́ tiẹ̀ nìyẹn.
Má ṣe yọnu, sórí gbogbo ẹ̀ má ṣe ní àṣeyọjú fún ẹ tí kò dẹ̀ ní sí wàhálà ọkàn.
Ó dáa, kí ló tún nílò?
Má ṣe yọnu, sórí àwọn orin tí mo fẹ́ gbé lọ síbẹ̀ yẹn láti lọ fi ṣiṣẹ́ yẹn, mo lè gbé ńlá lọ, mo lè gbé kékeré dání tí màá fi ṣiṣẹ́ yẹn láṣeyọjú fún ẹ. Ó yẹ kó mọ̀ mi kó tó dé ní pé àṣeyọjú ni màá ṣe. Èmi tó fún mi, èmi tó fún mi, ó mọ̀ mí.
Ṣé bíbí tọrọ gbẹ̀já sí? Ẹ wáyé ṣe tèmi, ṣóhun ní ṣòun kọ́ lọ́rọ̀ iyọ̀ ó ní fàǹfà àmọ́ ṣá.
Bí ṣe gbéṣẹ́ yẹn fún mi, ṣé wàá rí tó fún mi.
Ìmọ̀ ọpẹ́ àlàyé mo ní kò jẹ́wọ́. Agbófinró ló pa olóyè, jẹ́wọ́ fún wa. Ẹ wò ẹ agbófinró, ẹ fi mílẹ̀ lọ́rùn. Ẹ̀dẹ̀ pé ẹ̀kọ́ tí kò ṣe lọ́mí lọ́wọ́ mi. Àṣé mo mọ̀ yín ni? Ṣé mo mẹ́rin kọ́ sí? O fẹ́ jẹ́wọ́ àbí? Kí ló dé lọ́wọ́? Kí ló dé lọ́wọ́? Kí ló dé lọ́wọ́? Ṣé mo fẹ́ sọ fún mi tó jẹ́ ní ti olóyè ni?
Ìwọ bàbá yìí ó lágídí gan ṣá. Kí ló dé tó ṣe ń parọ́? Dípò ti ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ ṣe jẹ́ fún wa. Ó dẹ̀ ṣe ń parọ́.
Ẹ mẹ́ta yìí, ṣé kí n máa sọ kọ́ tí mi jẹ ni? Ẹ kọ́ máa bèrè nǹkan tí kò lè tèmi lọ́wọ́ mi. Tó pé wọ́n ti rí pé mo burú pé èmi là ń bọ́ ọmọkùnrin. Ẹ̀rọ àjò ògbẹ́lẹ̀ mi lórí pé mo pa olóyè kan.
Ó máa jẹ́wọ́ àbújọ.
Ọlọ́wọ́ ẹ bá ṣe léyìí náà.
Ó máa jẹ́wọ́ àbójẹ́wọ́.
Mi mọ̀ ní ọmọ.
Àti pé pàápàá tí èèyàn bá wọ inú ilé onílé, ó ní láti gbàṣẹ lọ́wọ́ onílé pé ṣé kí n jókòó ni àbí kí n wà lórí ìdúró. Onílé ló máa sọ fún wípé jókòó tàbí kó wà lórí ìdúró síbẹ̀. Báwo ló ṣe wọ ibí báyìí tí mi ò mọ̀, àbí tẹ́ni tí mo fi sísàlẹ̀ tí ò mọ̀ tí ò pè mí tó kàn wọlé báyẹn, ta ni ẹ́?
Mo wá wájú àti wá gbowó owó ọwọ́ yìí mo fẹ́ gbà.
Lè wà lórí ẹ o, olórí burúkú gidi ló máa yà o. Èmi mo èrò ojú ẹ náà máa ti mọ̀ pé olórí burúkú ni ẹ. Mo ti mọ̀ pé tí làákàyè òkun ni ẹ pẹ̀lú òṣì tó wà lórí ẹ. Èmi ni owó owó ò ní yálà yẹ ṣiṣẹ́ sí mi lọ. Owó wo ni àwọn bàbá ńlá kú bàbá ẹ tó ṣiṣẹ́ sí mi lọ́wọ́ tó wá gbà ń bíbà wá gbà olórí burúkú òun dà ẹ? Mò ń bọ̀. O lẹ́bi olórí burúkú tí mo fi síbẹ̀ yẹn ni o lẹ́bi rárá ẹ olórí.
Tókẹ́, níbi tí ọ̀rọ̀ ẹ dé dúró yìí, mi ì lérò pé tó fún mi lè dáríjì mi o. Torí ìwà tí mo wò fún tó fún mi burú jáì. Èmi ò mọ̀ pé nǹkan ló ṣekú pa bàbá tó bí mi lọ́mọ.
Ìwọ náà tara ni, kò sẹ́ni tí rò ẹ máa ṣe.
Àbí?
O mọ nǹkan tí màá sọ fún ẹ. Ṣé gbogbo bó ṣe ń gbìyànjú àti bá sọ̀rọ̀ ẹ, ìwọ kọ́kọ́ dáwọ́ ìdúró náà. Ṣùgbọ́n pé mi ò bá yín dá sọ̀rọ̀ yín rí.
Bẹ́ẹ̀ni.
Èmi máa wá bí mo ṣe máa rí. Màá dẹ̀ bá sọ̀rọ̀, máa bẹ̀. Ǹjẹ́ pé lágbára Ọlọ́run á gbọ́. Mi ò dá sọ̀rọ̀ yín rí o, ó yẹ kó lè tijú mi.
Àmín o, Ọlọ́run jẹ́ kó gbọ́ o.
Tó o bá ti wá dá owó dúró báyìí náà, tí má bá sọ̀rọ̀ tó gbọ́, èmi á ṣe bí mo ṣe máa wá, bá ṣe máa ṣe ìpàdé tí gbogbo wa máa jókòó tá a máa yanjú gbogbo ẹ̀ tí ò dẹ̀ ní sí wàhálà lágbára Ọlọ́run. Ṣó ti gbọ́?
O ṣé, má wàá fi ìyẹn jáfara o, tètè bá mi gbìyànjú láti lè bá sọ̀rọ̀.
Máa ṣe láìpẹ́ láì jìnnà. Èmi mọ̀ pé máa dáríjì ẹ̀ tó wẹ́ pé nítòótọ́ àti òdodo ló nífẹ̀ẹ́ tọkàntọkàn, tó nífẹ̀ẹ́ dénúdénú, dékùndékùn, délẹ̀délẹ̀. Ó máa dáríjì ẹ̀. Àfi ọkùnrin nǹkan tó bá fẹ́ ṣe nìkan ló kù.
Kó dáríjì mi o, torí tó fún mi jẹ́ nìkan tí mo nífẹ̀ẹ́ sí gan.
Tó fún mi, ò ṣe mo dúpẹ́, kó àpọ́nlé mi, ó ṣe tó pọ́n mi lé. Ọlọ́run á pọ́n wọn náà lé. Mo fẹ́ bẹ́ẹ̀ ni o, mo fẹ́ bẹ́ẹ̀ kó jọ nítorí Ọlọ́run kó má bínú sọmọ yìí, má bínú sí i. Wo òun náà mọ̀ pé òun ti ṣàṣìṣe, ìwọ náà dẹ̀ tún lè dá lẹ́bi. A lè dá lẹ́bi, kò sẹ́ni tó máa ṣe tí ò ní wúrò wá yẹn. Òun mọ̀ pé orúkọ yẹn ló jọra lásán ni, kò ṣe wọ́n ló ṣe gbogbo iṣẹ́ bí. Jọ nítorí Ọlọ́run, bá mi dáríjì, bá mi dáríjì.
Mi ò bínú.
Ah, ò ṣe.
Nítorí tó bá jẹ́ pé mò ń bínú ni, mi tí ẹ̀ ní wá bí. Àti pé agbá tí ò bínú lọmọ ẹ̀ pọ̀ jọjọ. Tí mo bá ń bínú kí ni mo fẹ́ fi ṣe? Ó ti tọ́nù tèmi o, ó ti pọ́n mi lé. Kí n dá àpọ́nlé padà náà ló ṣe kókó. Ìdí nìyẹn tí mo ṣe wá.
Ó dá ẹ lójú.
Dáadáa.
Ó dá ẹ lójú pé kò sí kọ̀lọ́fín kankan nínú ẹ̀sìn mi mọ́.
Kò sí pínpín.
Kò ṣe.
Àmọ́ ó ní nǹkan kan tó ti ń gbé mi lọ́kàn. Ó ti jẹ́ kí n sọ, ó tójọ́ mẹ́ta. Bóyá àsìkò ẹ̀ wá tó lè ní ní báyìí.
Kí ni nǹkan náà?
Kò ń ṣọ̀rọ̀ tó le. Ọ̀rọ̀ ẹ náà ni. Ó dẹ̀ dá kó jẹ́ pé ojú àwọn ọ̀rẹ́ ẹ gan ni màá ti sọ. Tí wọ́n á lè dá ẹ lẹ́bi. Wọ́n á dẹ̀ lè dá ẹ láre tó bá dáre náà.
Kí ni nǹkan náà tó fún mi?
Ṣòrí.
Ó máa ń kúnlẹ̀.
Mo fẹ́ bẹ̀ ẹ́. Tó bá dẹ̀ ṣe fún mi, inú mi á dùn. Ṣé tèmi? Jọ̀ọ́ gbà mí gẹ́gẹ́ bí adé orí ẹ.
Mo ṣetán láti gbà bí ọkọ mi dọ́jọ́ alẹ́.
Olúwa ṣe é. Inú mi dùn.
Inú mi
Ẹ lágbára Ọlọ́run, ẹ dẹ̀ bàrà yín kalẹ̀. Lágbára Ọlọ́run, èṣù wa ní ìyá yín mọ́. Nǹkan tó máa fa wàhálà èdè àìyedè láàárín Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí. Lágbára Ọlọ́run. Ẹ wò ó yá, ilẹ̀ kó.
Kò sọ́ńtọ́ burú jù láyé mi. Kájọ máa gbé pọ̀ láyé mi. Nínú ìrẹ́pọ̀ láyé mi àwẹ̀. Fọ̀rẹ́ ràn mí. Kí n lè mọ irú ènìyàn tó jẹ́. Ilé ń lọ, wọ́n làgọ́ta ọ̀. Ẹ̀gbọ́n ṣó jọra wọn ni. Tàlà máa dá lẹ́bi nínú ọ̀rọ̀ yìí ọ̀. Ká máa kíyèsí. Tàlà máa dá lẹ́bi nígbẹ̀yìn ọ̀. Ṣé tèmi ọ̀? Ẹ̀yin ènìyàn bẹ́ẹ̀ mọ̀, ayélujára bẹ́ẹ̀ mọ̀, ohun tó bá wù ní lọ́kàn lọ́wọ́ ẹni bá tó kó lè wọ̀, kó lè wọ̀. Ohun tó bá jáde lẹ́nu ẹni kọ́ lẹ́ṣẹ̀ o. Ọkàn ẹni lẹ́ṣẹ̀ wà kó ṣáà ti ṣe tèmi, kó ṣáà ti jẹ́ tèmi. Kájọ kíyèsí, kájọ kíyèsí rí. Aṣọ tó bá dọ̀tí lọ́ṣẹ́ lè fọ̀ kó mọ́. Àmọ́ ṣẹ́ ò lè fọ ìdọ̀tí ọkàn kúrò jàre. Ta ló máa rọ̀ wá sẹ́yìn tí ò ní wà nínú? Kò yé mi rán. Ojúlẹ̀ ń wò, ayé ń bẹ nínú ọjà rẹ̀ o. Ayélujára.